Bí Paparano ṣe máa explain yẹn, kí ni ṣé mo fẹ́ dandan fún pé irọ́ ni o? Èmi máa wọ̀ lọ́kàn mi, kò ń ṣe nǹkan tá a fẹ́ gbà mí gba ọtí, torí mi ò lè ṣe case pẹ̀lú yín pẹ̀lú yẹn. Èmi àmọ́ case tá à ń ṣe, and that is for me to go ahead. The next thing, ẹ̀dẹ̀ sọ ẹ̀dẹ̀ throw you under the bus because people were advising you wrongly.
The only problem she has,
Ẹ fẹ́ gba it, ẹ̀yin fẹ́ máa fáwọn èèyàn ní it.
The problem The problem she has with you is because you're not submissive to her.
People, good morning.
She wants to usher you around like an errand boy. That's the problem. Honestly, if you look at it, that's the problem. Aside from the fact that she might be dirty.
Gbogbo gbogbo wọn náà ni ẹ rí Kàrímọ́, ẹ rí Bossman, gbogbo wọn ni mo jẹ́rú lọ́wọ́ wọn. Ìyà ń jẹ mí gan, iṣẹ́ fíìmù ògbè mi mo wá ń ṣe.
So
Wọn ò mọ̀ pé ẹlẹ́dàá ọmọ yẹn tó wá bá mi mo Mohbad bó dẹ̀ ṣeré o.
I feel like
Ṣé wọn pé mọ̀ sí mi náà wà lọ́rùn pẹ̀lú ẹ? Gbogbo nǹkan tó ń fojú mi rí tó bá ti gbogbo àwọn tó fojú mi rí ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ tó bá ti gba jọ́ tó lọ pa wọ́n lẹ́yìn kọ̀ọ̀kan.
Yomi. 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 Yomi.
Ló gbà fọ́nu tẹnu wọn ò straight mọ́ yẹn.
Yomi.
Ẹ máa wòran.
Tí bá máa pẹ́ kí n tó dọ̀rùn yẹn, ṣùgbọ́n ọjọ́ tí bá ti rí ẹ máa kó púlòbù ẹ.
Yomi. Yomi, jẹ́ kó jẹ ìtọ́rọ̀ yìí. Yomi lẹ́nu, Yomi, tó ń ṣẹlẹ̀ míì tó ń ṣẹlẹ̀ gangan ni pé gbogbo wọn bá ṣe wà yẹ pátápátá tó you mention now, ibi tó ń wọ̀ wọn lè wọ̀ wọ́n wà sọ́pẹ́ àbò ṣe ń wọ̀ bẹ́ẹ̀. Wọ́n ti gbà pé you have been in this game for long. Apart pé you are ọmọ sẹ Baba Suwe, Baba Suwe, you connect you with some people fair when you are with Baba Suwe. Ó ti sẹ́ pẹ̀lú federal Lagos State Government. Ó sẹ́ pẹ̀lú, you know some people ẹ jẹ́ pé àwọn gan fẹ́ káwọn ibi táwọn ibi tó ń wọ̀ yẹ ẹ tó fà tó fẹ́ padà wá sọ́dọ̀ Yomi nìyẹn. Ẹ tó fẹ́ mọ rán níṣẹ́, wọn lè tẹ́rí sí kan tó ń tẹ́rí sí, ó lójú tán lè torí bọ̀. Wọ́n dẹ̀ bí wọ́n ti ń torí bọ̀ bẹ̀rẹ̀ tí Yomi wọ bẹ̀rẹ̀ tó ń wọ bẹ̀ jáde, àà talẹ̀ nìyí náà yẹ gan pa wọ́n kú.
Anytime wá ti gbé ìgbésẹ̀, wọ́n á ṣàgbé wọn dìde.
In tó ń jẹ́ kí gbogbo wọn padà end up láti come and join you, say, "Okay, we work with you there," because at the end because they want to take because they want to take the because they want to because they want to take the lead.
Kí ni Dasola sọ? That's Yomi. The next move I saw from Detola was a poster of your hotel inauguration.
Tó máa ti wá ipá wọn ò lè take the lead yẹ, they will turn to your enemy.
Àwọn aláyébàjẹ́ olórí.
But ibi tí Yomi ń wọ̀ ní gbogbo everywhere lẹ́kọ̀ọ́ yẹ, wọn lè tẹ́rí sí iṣẹ́ irú wọn because ó yàtọ̀. Mohbad ló yẹ ká mọ gbogbo yín, Mohbad ló yẹ ká mọ gbogbo yín pátá. Ẹ̀ lórúkọ nú ayé, kò sẹ́ tó mọ bàbá yín, kò sẹ́ tó mọ ìyá yín. Mohbad ló yẹ ká mọ yìí. Ẹ̀ ń tẹ̀lé ń bàtà yìí ti wà nínú kíní for long, ó ti wà sẹ́pẹ̀ Lagos State Government.
Ẹ mọ̀ nǹkan tẹ́rù ẹ mọ̀ nǹkan tẹ́rù ṣe ń bà mí fún wọn sí ni pé tó bá kọ̀ feel concern ni pé, ah, Yomi Fabiyi is saying this, n tó sọ pé àjọṣe tó lọ complain ara wọn pé wọ́n lọ sọ̀rọ̀ owó kan tẹ̀ pé yẹn wọ́n á mú wọn lẹ̀ fún yẹn pé kí lẹ̀ fowó ṣe? Are you involved? Did you part of the money? But pé ẹ wá lọ ń sọ̀rọ̀ nípa police investigation tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀, tẹ́ bá kọ nǹkan tó wà incriminating àbí tẹ́ lọ accuse, tẹ́ ẹ̀ wá ní evidence, irú ìtí mo ṣe ń ṣàlàyé tọ́ mọ̀ pé bó ṣe lọ rèé, tọ́ mọ̀ reason, tọ́ rò pé at the end of the day they've achieved just because somebody gave them audience. Wọ́n mọ̀ kọ́ ọlọ́pàá tó bá wá complain, ọlọ́pàá ò ní sọ pé ah, wọ́n ní, "Oh really? Ah, ìyẹn wrong." Ẹni tó ń bẹ́ẹ̀ sọ wrong yẹn ò tí ì ṣe investigation, kò dẹ̀ gbọ́dọ̀ throw yín dànù because tó bá sọ bẹ́ẹ̀, wọ́n á ní wọ́n fẹ́ cover ẹ̀. Tó bá investigate, they will put everybody in their place. Tí màá fẹ́ ṣe, tí màá jẹ́ kàǹsìn mi ní jẹ́ kó yí wọn gba àlàyé tí mo ṣe, màá kọ́ jẹ́ kó lọ wọ páńpẹ́ yẹn. Wọ́n wá débẹ̀, á di, "Ah, we didn't know." And so what are you trying to do? You have already lodged a complaint, you have to follow it up, because a máa ṣe pé mi sì máa ní ẹ gbọ́dọ̀ pè mí. Irú ohun Sami Jojo yẹn sìn, gbogbo ètò tí sọ tó ti record lẹ̀. Yomi, there was never a forensic. Yomi, I don't tí n bá wá pick it up pé you actually subject me to cyberbullying and stalking, because n tó mọ̀ tó yóò tó lọ ṣe, wọ́n á ní Yomi ṣèkà. Àwọn òpin bí Yomi ṣe ṣe káwọn lọ́bẹ̀ yẹn àwọn, because at the end of the day, n tẹ́ ń pọ̀ sùn kò lè sọ́nà bẹ́ẹ̀. Ẹni máa ní o commit kankan. Him coming to say, I only ask him a question, kò ṣe pé wá sórí page mi, ó wá represent ọlọ́pàá tó mọ̀, knowing fully well that he is coming on a live show. No, the man does not know. He has not committed a crime. I only ask him a question about a name. Ah, sọ̀rọ̀ owó mi sọ pé ẹgbẹ́ mo kó fún yín. No, ẹ lè wọ́wọ́ kan lọ́sì kẹbánú account ẹ̀. Tẹ bá gbórúkọ ẹni tẹ kò lè connect pẹ̀lú ẹ̀, ẹ wá lọ ṣe lẹ́yìn ara yín. He will take it up and say, "No, you didn't do your due diligence. You accused me wrongly. You know I was innocent." Tí Yomi Fabiyi bá carelessly pòun, fine, ó lè wà online, ó lè wà live kó pòun tó ń bá dá lóhùn, n tó ń dá lóhùn is still within the frame of his work. Ntẹ́ni tó ń ṣe pẹ̀lú ẹ̀ is his fundamental right, because he would accuse the police Of collecting bribe or messing up with his case because he was not there. And we're not meant to release the phone or do anything. At the end of the day, me more whatever where the phone is. But the lady Karimo tutu bẹ́ jáde. Oh, the phone ó ti ó ṣẹ̀ṣẹ̀ gbà. Kí ló ń ṣe gbogbo yín tẹ̀ ń ṣe bálabàla? Ṣọmọdé lẹ pè mí ni? Ṣé sàwáwí yín lẹ pè mí? My first political appointment was in 2003 at the Lagos State House of Assembly, where they make law. Gbogbo òfin tẹ̀ ń sáré pẹ̀lú ẹ̀, mo jókòó tí àwọn legal department, legal drafting department pẹ̀lú àwọn honourables bó ṣe ń ṣe òfin àti àlùpàdà ẹ̀ àti apábí. Kò síbẹ̀ ṣe fẹ́ ṣe mí ń commit kí n tó lè commit crime máa ń pẹ́ because mi ń kọjá ìyára mi, mi ń mówó lẹ̀lẹ̀, mi ń jí owó lówó, mi ò ń ṣe fraud, mi ń mú nǹkan tí ò ṣe tèmi, mi ń parọ́. Mo lè bá gbé mo lóbìnrin tí mo like n toast yóò bọ̀, mi tún like obìnrin jù, mi ń mu sìgá. The only thing tí mo ṣe ni pé I always speak the truth, pursue the truth and fight for human rights. I am not even perfect, irrespective. But kẹ́ máa wá mistake mi, kí ni tèmi pẹ̀lú mi after anybody? Anybody tó bá pa Mohbad, ó máa pay. They will pay. They are not bigger than the boy that they paid. You will all pay. And if I would have to commit one or two crime or infringe on one or two persons' right to drive home that particular justice we need, tó bá jẹ́ ẹni ẹrẹ́dì o, I would do it. I will infringe on somebody's right within the ambit of my own self to drive home. Tó máa padà, ó máa knock right onítọ̀ yẹn down. Tó bá ti rí intent mi àti motive n tá n bá yín sọ nìyẹn. Ṣó ti yẹ yín kọ́ mọ̀ sọ gbogbo àwọn mi ní anything against kí ni tèmi láti máa lé tọpinpin Supreme àsín level kan náà, nǹkan tí mo ṣe yàtọ̀. If you are supporting what I'm doing, all well and good. Àwọn tó ti donate tó fún mi lójú owó abc lọ bàjẹ́ wọ́n wà. Irú Silence is Golden, nígbà tí wọ́n padà sí Nàìjíríà tí mo fẹ́ lọ continue investigation yẹn, 2 million lọ́wọ́ kan send, kò dà mí láàmú. Ó ti send 500, ó ti send kiri kan. Nígbà tí ọmọ mi dé ta dé wà London, wọ́n send oúnjẹ wá lóríṣiríṣi fọmọ mi ni. Mo lè post fídíò yẹn tẹ́ bá rí. Truck lọ fi gbóúnjẹ oríṣiríṣi wá fún wa Akóredé. Àwọn abiyamọ nìyẹn. Níbo mo ti fẹ́ rówó rárú yẹn? Ṣé mi tẹ́ pé mi ì mú £1 dé London tí mo wà yìí, £1 ò bá mi dé. Mi ì lè sọ £1 tó wà ní báàgì mi ti pẹ́ o, bọ̀ pé mo ṣẹ́ pound wọnú London yìí, mo fi sáré bọ̀ sí ìbúra kò tẹ̀lé mi débi. Nígbà tí mo ṣe wọnú báàgì cross bag, mo ṣe rí coins ayé ìgbà yẹn. Àwọn gift tó fún mi ni mo ṣe lọ change, mo fi bẹ̀rẹ̀ sí ń gáàsọ̀ díẹ̀díẹ̀. Mi ì ní láti parọ́. Tẹ́ẹ̀bà ní sọ pé mo ń ṣe celebrity, I will not lie to make you see me as a celebrity. Àmọ́ dá yàtọ̀. Mi ì ní láti run life. Mi ì lè máa dín pẹ̀lú kí n máa parọ́. Kí ni mo fẹ́ máa dín pẹ̀lú public máa parọ́ fún yín fún? Màmá ẹ máa fún mi lówó nǹkan àbí mo ní owó nǹkan, màá lọ fi ṣe nǹkan míì. Kí ni fẹ́ máa wá kiri? N tẹ́ máa bèrè lọ́bì tó máa ṣe mẹ́mẹ́mẹ́. Mi ò ń sọ sorry o. I no dey tell people sorry. Sorry mi kí tó sọ, ó gbọ́dọ̀ ti tight gan. Ẹ lọ bèrè mi, go and ask in the industry. Àwọn Fúnkẹ́ tó yàn á sọ wípé Yomi ó pì ẹ̀kọ́ lọ sórí ilẹ̀ ńlẹ̀. Ẹ lọ bèrè àwọn tó woman Silence is Golden yẹn. Nígbà tí wà Nàìjíríà, mo ń ja gbogbo yẹn lọ. By the time she called me one day, sórí ibi tí mò ń sùn, ó wá wò pé ìwọ tó kọ́ ilé tuntun, wo bí tó ń sùn. Ẹ̀yin mo ń jọ́ lólúwa tó ṣe bẹ̀rẹ̀ sí fẹ́ máa kéésì. The woman just remove her glass and say, "Ah, kí ni fẹ́ máa ṣe gbogbo yẹn fún? Ṣé kẹlẹ̀ bá like mi ni? You love me already. I have been a star láti over almost 20 something years. Let me give it back to the public. Let me give back." N tí mo ń ṣe nìyẹn. Mi ní mo fi, I swear on my mother's grave, mi ì ṣẹ́ £1 wọnú ìlú yìí. Mo dẹ̀ mú ọmọ oṣù 3 lára àwọn fans mi tó pàdé mi lọ́land, tó bá ń gbọ́ mi ló máa gbọ́, tó ń lọ bóyá Holland àbí wọ́n Schengen country lọ́rọ̀ wà. Àwọn lọ́ra drink fún ọmọ mi nígbà tá a wà ní Turkey àti nígbà tá a wà ní Kútọ́nù. Wọ́n fi style gàsọ̀ fún mi náà. Wọ́n ti mọ̀ pé mo tiẹ̀ nídìí ẹ̀. Wọ́n ṣe fi lọ mí báyìí, mo ya grab ẹ̀ pé èmi tó sì ń kankan lọ́wọ́ mi. Mo bí mo ṣe délùú yìí, àwọn tó dáwó jọ, mo bá yẹ dáwó jọ, kò sí mi lówó yín. Lówó yín. Mi ní láti parọ́. Ẹni tí ò rí mi rí, I'm gonna, Ọlọ́run wà, love me more. Àtàwọn set àwọn kan Expander lọ́wọ́ lọ́ṣarajọ́ lówó ticket tèmi àtàkùnrin fi dé lu yìí. Gbogbo tẹ́lí táwọn akú tọ́nu yẹn, mi ì tí mọ̀ bóyá máa move, bóyá mi ní move.
May Almighty God bless them. May Almighty God bless them. We appreciate them.
Ẹ fẹ́ máa parọ́ fún yín fún.
I've been looking into. I see who they are, and you see, and you see.
Mummy, silent is gold. Ẹ̀ ní dààmú nú ayé o. Gbogbo yín pátá tẹ dúró tì í ọjọ́ yìí. Àánú Ọlọ́run á fọ fún yín.
Àmín o, àṣírí yóò ní tú o, ẹ ṣé o, ẹ kú àdúró tì o.
Ẹ̀ ní ọmọ.
Ó ní à Yomi ò sọ fún mi, ó lóun fẹ́ lọ sí coroner. Coroner tẹ́tí mọ̀ pé ti dẹ páńpẹ́lẹ̀ fún mi. Ṣé àròkọ ọmọdé lẹ pè mí ni? Má gà yín pé mo ń bọ̀ ń bẹ́ẹ̀ torí ẹ gbọ́dọ̀ waste owó yín lọ bẹ̀. Èmi tí mo ti gbọ́n náà bòmí lọ. Mò ń sọ báwọn ní à àdúrà ti ṣe kíní kan, wọ́n rò pé ọpẹ́ àti léyọ̀. Èmi, I must let you look the other way so that I can move freely with that boy to Calvary. Ẹ máa ẹsẹ̀ gbogbo ọ̀rọ̀ tí máa sọ, ẹ máa pe gbogbo ẹ̀ nírọ́. Èmi ni mo wà lójú ogun now. Supreme, èmi mo wà lójú ogun. I might engage the public like this. Tẹ́ bá lọ gbọ́nú strategy, okay, kọ́ bàbá ká mi mọ́bì kan, ṣé kọ́ pa mí dànù?
Yomi, don't sweat it. They know the truth. They know it.
Wọ́n sọ Yomi ló fẹ́ lọ.
They know it now. If they can do it on their own, let them go and do it. And that is why. Ẹ jẹ́ kí wá sọ ọkọ̀ fún yín. Nǹkan tí ó ṣe Nǹkan tó ṣe Sami Jonjo nìyẹn.
Conference tí mo ti ṣe. Ọmọ
He wants to be like you. Yes, sir.
Hold on, hold on, my brother. Ẹ wo conference tí mo ṣe yẹn. Ṣé mi mọ̀ pé ìyá Mohbad àti àdúrà ń bọ̀ wá storm àti King White? Ṣé òun kọ́ ni King White fi dèrò kóòtù sí? Tọ́ ni pé go and remand him in prison custody pending tó wàá fi perfect bail. Ó wá perfect bail. Ó mọ̀ pé òun sì face court case. Àwọn tó kù sí ń sáré kiri. Ẹ bóyá tá a ṣì máa ná ká tó get Interpol, ká tó get Canadian Embassy, kó tó lọ sí ọ̀rọ̀ Canada, whatever, pé okay o, the other accomplice tó ń ṣe whatever lórí wa, kó tó mú kò ní bàjẹ́. Ṣé ẹ dáwọ́ yẹn fún mi? Ṣé dáwọ́ ń bí pé a fẹ́ lọ mú King White fún mi? Ṣé mo yẹ ọlọ́pàá ẹ mo you know all these things, and they look at it at the end of the day, gbogbo dọ́ yẹn, ẹ wo wàhálà yẹn, bí ìyá yẹn bọ́ ṣe wá ká mi mọ́ bẹ́ẹ̀. Ẹ wá ní kí n sọ pé mo fẹ́ lọ sí coroner inquest, máa tọ́ yín pé mo ń lọ bẹ́ẹ̀, torí gbogbo bọ́ ṣe ń sọ pé ẹ yà lọ bẹ̀, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ń sọ ẹ náà làwọn máa sọ pé Mr. Yomi, ẹ má wá o. I'm an actor. Lára àwọn tẹjọ́ ń plan mi, fans mi ni wọ́n. Assassin tó bá ìgbà mi tó bá ní kọ́ lọ pa wá, gbà mí ìmí fan wa ló máa jẹ́. Nígbà tó fẹ́ ṣeré fún mi, nígbà tí mo fi sá lọ lálá ọkọ yẹn, bí ẹ ṣe ó ẹ ló ó sì yà ọgbọ́n lẹ́nu pé báwo ni Yomi ṣe mọ̀ dájúdájú something is fishy. Wọ́n máa wọ́n lè tún wọ́n yàn ti lura wọn pa ní ó dà pé wọ́n lọ sọ fún wọn dẹ̀ mọ̀. Wọ́n ní mò ń bọ̀ ní protest ní assembly. Èmi assembly ibo? Mo ti wà nínú airport, mo ti wà ní corner àbìkan, mo lúgọ sí corner àbìkan ni. Gbogbo òru tẹ fi ń sùn yẹn báyìí tí wọ́n fi wọ on the first báyìí, on the 30th báyìí, mo ti efele, mo ti dé France. Mo tún sọ fún yín, mo ní mi ò wẹ̀ kúrò, mi ò wẹ̀ kúrò. Ṣé ó iyì ní yébó yẹn ni àbí kílẹ̀ rò pé mo tún bó sọ́nù ilé tí mo wà, inú ilé tí mo wà, mo wá ẹ̀kẹ́ wo lẹ́lẹ̀ tí mo sùn wọ́n náà, wọ́n náà lọ ṣe fíìmù mbẹ́. Mo ní kí ni gbogbo ilé ẹ máa ṣó àwọn owó yẹn máa pọ̀ gan o.
Mr. Yomi, ẹ ní ṣubú dànù. Tó dé pé nǹkan táwọn ọ̀tá fẹ́ nìyẹn. Ẹ ní ṣubú dànù. Nǹkan tó fẹ́ nìyẹn. Ẹ ní ṣubú dànù, Mr. Yomi o. Nǹkan tó fẹ́ gọ́gọ́gọ́ ni mo sọ fún yín yẹn. Ọlọ́run ò dẹ̀ ní gbà. Lágbára Ọlọ́run.
Pé kí n filẹ̀ àbí?
Ọlọ́run ò ní gbà. Ah, Ìkà làwọn èèyàn, ìkà làwọn èèyàn.
Pé kí n filẹ̀.
Ẹ mọ̀ tẹ bá rí intention wọn, evil intentions. They are evil intentions. If you see the way they talk, they are so bitter. I don't know why. Ah, oh God. Ah, Ọlọ́run máa ṣàlàbò lórí yín o.
Màá post lẹ́tà yìí náà, màá post.
Bitter, that's the word. So bitter. The hatred has eaten them up so deep. Honestly, at this point, anybody that believes in you should carry on, believing in you till we get the justice.
Envy,
And if not, so be it. Like, this whole drama is not even worth it anymore. Like, since last night, you've been talking about one particular person since last night. Is it that bad? Like, how much is 1.1 million?
Nígbà tá a dẹ̀ ṣe kọ́kọ́.
How much is 1.1 million naira? How much is the money we're talking about?
Wọ́n rí ọkọ̀ sọ.
So if Yomi returns the 1.1 million naira now, you let him breathe, right?
Èmi ò tiẹ̀ lówó, wọn ò sí lọ́wọ́ mi. Ìyá mi, ọlọ́mọdé àríná kànga. Hey, they don't understand.
Wàláì, kò sí lọ́wọ́ mi.
One thing, MLH, let me answer that So that you understand.
Ẹ má bínú. Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàárọ̀,
It is not about Okay, go ahead, Madam Shayo. Sorry.
Ẹ pẹ̀lẹ́ sà. Account wo náà sanwó sí? Ṣé wọ́n sanwó sí personal account Yomi Fabiyi ni?
No, ọ̀sán sí personal account mi o.
So what is the cry? What is their problem?
Àní mi ti irú ọlọ́pàá tó ti ẹ̀ accuse àbáwọn kìíní kọ́ lọ bẹ̀, kọ́ lọ wá ohun tí kọ́ lè padà fi kún ẹ.
Ọ̀pọ̀ ọjọ́ ẹ bá tẹ̀ fún mi jàre. Mo ṣe wọlé padà ni, mo jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo under mi ò gbọ́ nǹkan kan tó ń
Ṣé mọ̀ pé àwọn èèyàn máa ń like pé kéèyàn máa wò pé kò ṣe pé bóyá ẹ̀ wá justice, ẹ fẹ́ ṣẹ̀tanú wá ni. Ẹ̀wọ̀n gbogbo àwọn ojúlọ ọ máa ń mọ̀ pé ìṣàwọn eléyìí ń wá nǹkan gidi, ṣáwọn táwọn kan lè dúró tì ní, àbáwọn eléyìí kan fẹ́ bà tèèyàn kan jẹ́. Tó bá rí pé bẹ́ẹ̀ fẹ́ bà tèèyàn kan jẹ́ yẹn, ó tún wá jẹ́ ó tún fẹ́ bà tọlọ́pàá náà jẹ́. Tó bá rí ibi wọlé sí lára ẹni bá yín nìyẹn.
Yomi, Mr. Yomi, Mr. Yomi.
Yá.
Tápò owó yẹn ló ń pariwo pé owó fún ní kinní kan. Point now, we ready to return the money, but kó gbogbo àwọn list àwọn tó donate owó yẹn fún, kó gbé kinní wọn, kó gbá account wọn jáde, kó gbé statement wọn jáde.
Ẹ má dẹ̀ ẹ má dáwó kan padà o, kò ṣòwò wọn, ẹ má dáwó kan padà o.
Kó gbé jáde.
Owó wo lẹ fẹ́ dá padà? Ṣé owó tó wọnú ẹ̀yìn foundation lẹ fẹ́ dá padà àbí tèwo?
Ẹ má dáwó Ẹ má dáwó kan padà o.
Owó wo lẹ fẹ́ dá padà?
Ó ní wọ́n dáwó jọ wọ́n
No,
Yeah, we can even return the money.
dáwó jọ fún wọn pé
Honestly, we can at least if they return the money, hopefully they will let him breathe. Because I feel like that's the only thing.
No, MLH, No, MLH, this is it.
That's the only thing she has on you. That's the only thing she has on you.
Listen, owó tá a bá sọ pé a fẹ́ dá padà sí, ó máa ní nǹkan tó àwọn tó máa tún ṣe.
Mi ò jẹ gbèsè owó kankan, ọ̀tá mi ò Ipò
Ẹ má jẹ́ ká tiẹ̀ try ẹ̀.
òkú ni bàbá yín po.
Ó máa ní nǹkan tí ẹ máa tún ṣe.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ dá owó padà, ẹ jọ̀ọ́, ẹ fi owó sí Break the Silence Foundation o. Ẹ jọ̀ọ́, ẹ má dá owó kankan padà fẹ́ anybody o.
Mi ò jẹ gbèsè owó kankan o, Ọlọ́run ní bá tèmi jẹ́.
Please.
Irú owó yẹn kọ́ ni máa wà gbèsè wà lẹ́yìn
Ẹ má tiẹ̀ fọkàn sí.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ má fọkàn sí. Ẹ jọ̀ọ́.
Ẹ má dáwó kan padà, mi ò jẹ gbèsè kọ́ o. Mi ò ṣe bàjẹ́ fẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè nǹkan kan ni. Eléyìí tí ó lòun lọ béèrè, ṣó ti lọ? Mi mọ̀ bóyá ẹ̀dẹ̀ ti sọ. Eléyìí tó lòun lọ béèrè authentication phone forensic, ṣó ti wá fún wa ní reply? Torí èmi ò gbọ́ nǹkan bóyá mi ò.
Said Monday. He said you should come back on Monday.
Mo ti fún ní jókà, èmi ti fún jókà. Ẹni tó fẹ́ tó tẹfẹ sùkọ kò sí around ní ọ̀ sọtọ́ fún yín ni. Tí yẹn bá dẹ̀ máa dé, tó bá ti gbé tiẹ̀ lẹ̀ wọ́n tó lọ yẹn, tí nǹkan bá padà, èmi ti sòótọ́ o. Ẹ hàn pé bí láàrin yẹn náà ṣe ọ̀ mọ̀, mo ti help wọn sìn is a proper investigation activities. The only reason why it was actually phone forensic was done, òun ó ṣàfẹ́ lọ tọpinpin, èmi ni mo ní right, èmi láìjì, ó fẹ́ question wọn. Tó bá dẹ̀ ti parọ́ mọ́ ọlọ́pàá, mo ti ṣàlàyé fún ẹ, òun lẹ ti rí yẹn. N tó fẹ́ ṣe is to make sure that there is fair balance and fairness. Má sọ pé ìwọ complainant Yomi Fabiyi and Break the Silence wípé ohun tá a fẹ́ wò nu fóònù suspect, ah, nítorí òsì ń bẹ̀, ọlọ́pàá wò lẹ́yìn ẹ̀, wọ́n dẹ̀ yọ ọyọ kúrò, wọ́n máa sọ fún ẹ pé àwọn ò bá kankan bẹ̀. For you to know that we have done the job despite the fact that you are abroad, this is the evidence to you. Are you satisfied, Mr. Yomi? Check the message. We are good to go and we will do our own job. We will complete our job. Gbogbo f packaging tó involve forensic yẹn tó kù tó fẹ́ gbé lọ court, ọ̀n gbélé mi lọ́wọ́, mi mọ́ ń pa ẹ̀. Mo ti
Mr. Yomi, Mr. Yomi, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣẹ́rí the more tẹ fi ń break kìíní lórí line, ó ń jẹ́ kọ́ ọ̀nà máa re-strategize ara wọn bẹ́ẹ̀ ṣe ń sọ jáde yìí.
Ẹlẹ́ṣẹ̀ ni bàbá mi. Èèyàn mélòó fẹ́ rán lọ ẹ̀wọ̀n nígbà bá ní kírú yẹn níbẹ̀ sí wọ́n ṣọ̀kì ẹ̀ mọ́lẹ̀.
No. For example, sí ẹ wo orú Sam Jojo tó lòun lọ make kínní, kò wá mọ́. Ẹ máa rí sí pé lórí line sí lórí internet kò jáde mọ́.
Ẹ má Sami Jojo ò lówó lọ́wọ́.
Wọ́n pín àwọn sí many branches.
Sami Jojo lówó lọ́wọ́.
Tẹ́fẹ́ gbọ́?
Ẹ Supreme ló fìdí ẹ̀.
Ó sì ẹ wo bí ẹ jẹ́ break table pátápátá.
Supreme ló fìdí ẹ̀.
Ó sì tọrọ owó lọ́wọ́ mi tí mo send owó sí.
No, Mr. Yomi, ẹ má sọ, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, Mr.
Ṣé
Yomi, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀, Mr. Yomi, ẹ fi bẹ́ẹ̀ lẹ̀.
Mo sọ fún yín ní tí wọ́n fẹ́ máa gbé jáde.
No, don't say it. Let his conscience continue to prick him. Don't say it.
Àní ẹ máa gbọ́ sẹ́ẹ̀, ṣé mo sọ ni pé ṣérù yẹn ni máa jẹ́ kó lówó wàhálà, ṣérù yẹn ni máa gbé lọ, màá kàn send ẹ pé lára owó tó ló lọ bèrè òun rèé, kọjọ kọ́ yìí kọ́kọ́ mú wọn lẹ́nà pé obi tó wò yẹn lọ rèé o, lára owó tó sọ yẹn mo ti send.
You know?
Owó èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa ṣòro láti máa ṣe oore fún because ó lè rò pé yín pé ẹ̀ ń bribe òun ni o.
Olóòórùn nírú wọn.
He's a hungry guy.
A lè fẹ́ rú wọn kú.
The guy is hungry.
Olóòórùn nírú wọn.
They said the Supreme wants to send him to Supreme wants to sponsor his law degree.
Èmi like tó ṣẹlẹ̀. Me, I like what happened.
Maybe that's why she's loyal and supporting all this rubbish.
Na so God go dey expose them one after another.
The funniest thing about this guy, he came out publicly to say, "Oh, Yomi Fabiyi, I believe you." You know, when you guys went to the police, like to the commissioner for police, yeah? Commissioner of police, yeah? He has been there since then. He went back for his own personal issue.
That was last week, sọ yẹn O.
He went back for his own personal issue, and because he came with Yomi, he actually used Yomi's influence. He's been going there because they've been there together, and then he's been using Yomi's influence since then. And at the end of the day, you guys, this particular guy, you came back to turn against the same Yomi that you have praised with your own mouth. You see, I just feel like we should stop talking about it. Let it just slide. Let it just slide. Let's wait till Monday when he does his finding and he come back to feed us back. That's it.
Hello.
And I will say this, MLH, in addition to what you said, I will say this. Whatever is going to happen on Monday is only known to Monday. We do not care whatever they want.
Ẹ̀yin ẹja ṣe analysis lórí interview now.
Let them do their whatever they want to do on Monday.
Interview Daddy Mohbad, ẹja ṣe analysis lórí ẹ̀.
Hello.
Because me, I was even trying to like let us settle this and let maintain peace. But I realized that Mr.
Firefox.
Adesina, go ahead. You want to say something?
Yeah, I want to say something.
Ohun tí mò ń sọ ni pé ṣé ń gbọ́dọ̀ mi.
You see, you people don't understand one thing. What these people are trying to do is to silence Yomi. Number one, on that Papariano platform, we have Jack, we have Pra, we have Rishi, and they are all from Wunmi's camp. That Pra and Jack, they are laying emphasis on law something pertaining to the phone forensic Yomi read out. The only thing they want to achieve there is just to silence Yomi, because if they continue with this type of something those people are doing, they will come out and call Yomi. If you don't want a case,
I was on MFM yesterday, Mr. Adesina, so I heard everything. Jack was actually trying to engage me, but I intentionally dodged it. I didn't want to engage him because I heard all the jargons, all the nonsense he said about going on that law and this and that. See, those ones, they do not know anything.
So they are only trying to silence Yomi, that Yomi should back out. That is the something they are all after.
Yomi back out títì. Ó back out.
Exactly, that is what I want to do.
Because when they try to institute any case, when they try to institute any case against you with the police, because they are trying to bring out a logic that you are disgracing the police outside. That is the only thing they are trying to achieve.
Ẹ mọ̀ pé bó ṣe wà yẹn, ṣé ń gbọ́dọ̀ mi? What they don't understand is that, number one, the only way, even ọmọ abẹ̀rù tó bá yẹ pé yẹn ni mò ń ṣe ni, police will be careful in the sense that tó bá yẹ pé mo ń attack police pé wọ́n gba ọ béèrè owó lọ́ọ̀ mi tó yẹ kó béèrè, ṣé ń get me? The other side of it, which èmi tẹ wà particular about, èmi lè ṣe nǹkan to put myself in harm's way to get justice. Ìyẹn mo ṣì máa ṣe yẹn dáadáa. Tí mo bá ní bá máa fi rí justice, ẹ rí, ẹ máa rí risk tí máa láti take, and that boy will get justice and I will face the risk and whatever. Ìyẹn máa dé stage yẹn láìpẹ́ yìí. But eléyìí tó ṣẹlẹ̀ yìí, ọlọ́pàá ò kò ṣe pé ọlọ́pàá wá give speech lórí social media, kò ṣe pé bóyá mo pè pé kó bá wà bọ̀ lórí panel session. He doesn't even know that I am on show. I called him and he responded as his complainant, and I asked him a question pé ẹ sọ pé èèyàn kan dárúkọ báyìí, suspect dárúkọ èèyàn kan báyìí, ẹ rán mi létí orúkọ tó dá. It's still within his framework of his job. Ó ń béèrè, mò ń béèrè information. Ó ní, "Ah, èèyàn bá báyìí." Ó ní, and he said it there. Ó ní mo dẹ̀ sọ fún yín pé irọ́ ni ẹ lọ́ ń believe wọn, ẹ rò pé àwọn ọlọ́pàá ṣe kí ni àṣekí ni. That was just it. The other one tó involve, so kò sí bó ṣe fẹ́ rí. The only thing they will caution the officer is don't be picking call. Ask, tó bá béèrè question tó bá ti jọ mọ́ṣẹ́, next time tell the person to come to the office if and when necessary, and they will just tell them, "Ah, Yomi, ẹ kò yẹ kó máa tiẹ̀ sọ̀rọ̀, ó mọ̀ kó wà lórí iṣẹ́ òun dẹ̀ pọ̀ ọlọ́pàá," nítorí mo mọ̀ pé nǹkan ti fẹ́ béèrè kò ń ṣe pé ó fẹ́ give anything out, kò dẹ̀ lè harm wọn, kò ń ṣe ọlọ́pàá, and I'm not attacking the police, but they will paint it and fool and make a mess of it with their followers. Wọ́n wá dúró ní màmá fọ́ bọ̀ báyìí pé kí ni gbogbo yín fìyàn pè náà?
Yomi. Mr. Yomi. Mr. Yomi.
Wọ́n bá tẹ ẹ́ kó mo fi ẹ̀kọ́ mi ti gan, màá máa sá fún yẹn.
Mr. Yomi, ẹ get message bọ̀bọ̀ Jack yẹn lọ́dọ̀ Paparano. Ní tẹ́ mọ̀ pé ń pè ní wọn gidi nìyẹn ló fi ń bí pé àwọn DPP yẹn pé kí nìkan wọ́n ti mú Spending àti nurse, báwọn náà ti sọ pé àwọn ni wọ́n pa kíní àwọn ní èso. Tẹ́ fi mọ̀ pé ó ń dùn wọ́n pé ìyí tẹ́ fẹ́ wù yìí ó ti ń kan wù mí.
Wùmí táwọn ti fẹ́ cover. Lẹ́kọ̀ọ́ padà pé wọ́n ti ẹ máa gbọ́ mi.
Ẹ ó fẹ́ kí mi tiẹ̀ ó fẹ́ kí ó fẹ́ kí ó fẹ́ kí attack, ó fẹ́ kí attack AG ni, but I explained to him the ambit of the law.
Ó wá ní ó ní spending àti Ó wá ní
Kò sẹ́ni téèyàn lè challenge.
ó sọ wípé Spending àti nọ́ọ̀sì, àwọn méjì náà wà. Kí ló tún fẹ́ dísà gbàtà ti di ó kí wáyé tí ó sọ pé àwọn kí ló tí ó sọ nípa àwọn 50 tó wà nílé, kí ó sọ nípa àwọn yòókù tí ó sọ nípa tó yẹ pé àwọn nọ́ọ̀sì àti kínìkan ló fẹ́ kán dákúnlé lórí because ọ̀dọ̀ ẹ̀ ọ̀dọ̀ òun ló ti wá.
Bàbá ẹ máa wòran ọmọjáde tí ó máa shock wọn bákan bákan. Ọlọ́run ò ní pa wá, àní kú sí. Gbogbo ẹ̀yin tí wọ́n kàn máa bẹ̀lẹ̀, ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin fans, ẹ̀yin àgbàlagbà, gbogbo nǹkan bá rí tó ń fi mí go through, ẹ jẹ́ ká kó gbogbo ẹ̀, let's put it at the feet of Almighty God. Tó bá wù Ọlọ́run ọba, tó bá yẹ pé lóòótọ́ Ọlọ́run ló fún mi ní wọ̀nba orí ọ̀fẹ́ tí mo ní àtò, tó dẹ̀ rí pé mo mi ṣègbéraga pẹ̀lú gbogbo nǹkan tọ́lọ́run fún mi àti public fún mi, bó ṣe ọ̀rọ̀ ilé ìṣe yọba yìí, mo kó gbogbo ẹ̀ lẹ̀, tó bá jẹ́ ohun tí máa sacrifice rèé, I am willing. Ọlọ́run wá rí i pé mi sọ pé èmi ni mo lórúkọ tó yìí, èmi ni mo rí báyìí, mo gbé gbogbo ẹ̀ lẹ̀ fọlọ́run. Tọ́lọ́run bá máa dá padà, àárò tí Abraham tó ní ọmọ tí mo fún ẹ yẹn, sacrifice it for me, tí yóò dẹ̀ bá Ọlọ́run jiyàn. Ọlọ́run á ní, for that you will not sacrifice your son. I will, yeah, this is the ram you kill and then I will bless you. Nígbà tí mo ti lè ní lọ́kàn tí mo gbá risk yẹn pẹ̀lú Ọlọ́run ọba, Ọlọ́run ọba mi bẹ́ẹ̀ dówó pọ̀ ní mi gbọ́dọ̀ short tí wọ́n gbogbo àwọn tó ṣe ìkà yìí tọ́rọ̀ pé àwọn ń ṣe ìkà fún mi. Ah, mi ò fẹ́ ṣe pé o, mo mọ̀ pé
Ẹ má sọ tọ, ẹ má sọ. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ, ẹ yẹ ká máa wò ó. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ.
Àdàbíjà ojú èpè lọ.
Ah, ah. Ọlọ́run jẹ́ ẹ̀dá lọ.
Mo fèsì Commissioner, ẹ wo commissioner tó ń fún wa lóúnjẹ, tó gbé tent lẹ̀, tó ṣe gbogbo ẹ̀ a week after.
If not, they shouldn't be going to that route. Both Harris and Sam Jojo and all these people are only trying to silence him.
Yomi. Yomi. Yomi, ibi tá a ti gọra wa nìyẹn. Iṣẹ́ tí kinní lọ ṣe nìyẹn. Sam Jojo ìgbà tó ti wọlé pẹ̀lú yín lọ sínú òtù yẹn pẹ̀lú kọmíṣánná tó fi ló jẹ, ó ti wo everything. Mo wà sọ̀kan jọ ẹ̀, ó máa ká láti gba nọ́mbà.
Ọlọ́run Ah, Mr. Kunle, 100, ah, I respect you so much.
Ibẹ̀ ló ti parí gan. Ló jẹ́ ló jẹ́ kí wọ́n lè pé ló jẹ́ kí wọ́n lè pé ó ti ráwọn tán lè contact.
Yes, you got it.
Ẹ rántí pé us náà wà ń ta, kò yọjú tó lọ yọjú káwọn èèyàn kárí ibi tó dá tó sápamọ́ sí. Wọ́n gbọ́n ń sẹ́ papọ̀ ní so tó fi ráyè wọlé tó fi wọ ọbẹ̀ yẹ, ó ti ní connection pẹ̀lú àwọn ọlọ́pàá yẹn, ó ti rí ẹ bẹ́ẹ̀ náà.
That They enter through Mr. Yomi. Do you understand?
Ẹ̀yin náà ti dára lẹ̀ fúngbà yẹn.
They enter through Mr. Yomi.
Ẹ ti jẹ́ kó máa sọ bó ṣe kú ọbẹ̀ yẹn báyìí.
Because Mr. Yomi that brought them. Ah,
My brother, my brother, Ó easy fún yín láti criticize mi.
Ẹ máa gbọ́ mi. Bó ṣe kú ọbẹ̀ yẹn báyìí, wọ́n lọ gbé gbèsè. Ìgbésẹ̀ yẹn lọ gbé lóye kan gbé kú ọbẹ̀ yẹn, kan gbé padà sí kínní.
Mr. Kunle, èmi kọ́ ni mo ní justice for Mohbad. Àwọn kan believe pé mo dé bá wọn bẹ̀ ni. I cannot just come over and say I want to put everybody away. I'm coming with my own team alone. They will mi kò sí
Kì í ṣẹgbẹ́ gbogbo wọn.
Kò yẹ yín gbogbo ṣe lè ṣe nìyẹn. Ẹ jẹ́ ń gba gbogbo ìdọ̀tí yẹn títí títí àti move síwájú dáadáa. Ó ti ń lápẹẹrẹ bọ̀, one two steps ló kù. Tó bá di gòbé.
The only thing that is, Yomi, the only thing that is baffling me, Fire Force, is that how on earth Jack will be coming out to say the Attorney General has the final say, that nobody can challenge.
Because wọ́n ti decide lórí nurse àti spending.
Even the Attorney General can be challenged.
Ló jẹ́ wọ́n wá sọ gbogbo yẹn nìyẹn.
He doesn't know the law.
Focus wọn nìyẹn.
Maybe, perhaps maybe he doesn't know
Focus wọn nìyẹn.
Ó máa ó máa ṣe wọ́n ó
that.
Ẹ because ibi tí Yomi tí
máa ṣe wọ́n bákan bákan.
Perhaps maybe he doesn't know that.
Yomi ti ń divert everything lọ sí another place because gbàtọ́ ti ń tọ́ bọ fóònù yẹn nìsín, ẹ̀jú ìgbà tó bá tọ́ bọ fóònù yẹn tó bá délé, wọn rí gbogbo nǹkan tí Prime tí King White bá wù mí sọ gbogbo pẹ̀lú àwọn tẹ́bí FT gbogbo ní jáde ni bóyá gòmí Yomi ò kàkàdé kò kàdé bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ sọ díẹ̀ ń bẹ̀ kẹ́ dákẹ́.
Mr. Yomi.
Ayì máa ṣe
Mr.
full forensic tó kúrò ní phone search.
Yomi.
Ẹ sọ díẹ̀ kẹ́ dákẹ́.
Phone search la ẹ̀sẹ̀ ṣe. Yomi, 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 àìẹ̀sẹ̀ ṣe phone search ni.
Mohbad.
Ayì máa ṣe full forensic tá a máa lò.
Ó tiẹ̀ lè má ní ìdìmọ́ jàre. Ẹ wo bí Mohbad ọmọ yẹn agídí pọ̀ fún nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni pé ó ti rán mi iṣẹ́, mo dẹ̀ ti dá ẹ lóhùn. Ọlọ́run dẹ̀ sọ pé òkè tá a bá padà dán, mo máa pẹ́ kí n tó connect pẹ̀lú ẹ̀ lọ́rùn wọn á lọ bí 60 or 70 years.
Mr. Yomi, I'll just say this, sir.
Tí bá rí ẹ
Sorry to interrupt. Kì í ṣẹjọ́ wọn, if not for the parents, that man himself, if he had done what was expected of him to do, like and the mother, and if the family, let me just put it that way. Ọgbọ́n wẹ́rẹ́ ò ní ṣẹlẹ̀ now.
Bàbá àti Múyìwá ẹ̀ náà máa regret báyìí ni.
But they failed. They failed.
Interview. You don't push them out for interview.
No ramification.
Daddy Korede, you don't push them out for interview again. You don't push them out for interview.
Ah. Ẹ mọ̀ pé gbogbo kìíní tà ń sọ yìí, ẹ máa wòran bọ̀. Ọlọ́run ní bá àárín mi àti Nigerian police jẹ́.
Mohbad dẹ̀ wọ́n wọn, ó ní èèyàn mẹ́rin lòun, ṣùgbọ́n wọn ò gbàgbọ́.
The
Yomi, Yomi, Yomi.
AIG Zone 2, a man of caliber,
Láti láti Yomi, Yomi, láti one minute.
God continue to be with him.
Láti jẹrin orúkọ wa
Very honest, unbiased, kò ṣe bálabàlá.
láti jẹrin orúkọ wa orúkọ Sami Jojo, Sami Jojo, Sami Jojo wa ń jó kiri láti jẹrin bí ewé ojú omi. Láti jẹrin, orúkọ Sami Jojo ṣe ló ń jó kiri láti jẹrin.
Ó ń jó bélebèle kiri.
Ó ń jó káàkiri everywhere ni.
Ìkà tó fẹ́ ṣe ló wà nínú ẹ̀. Ẹ ká máa wò ẹ ká máa wò ìkà tó fẹ́ ṣe. Ẹ ká máa wò ìbò ti promise wa Monday nsìn. Ẹ ká àwọn nǹkan tó fẹ́ ṣe Monday now. Let's all just wait and see. Ó ti promise wa Monday. Ẹ yẹ kó lọ wà ìkà tó fẹ́ wù now. Let us see. Let him come out in his true colours. We don't fear him. Let him come out in his true colours. That's just it.
Báwo lèèyàn tiẹ̀ ẹ ṣe máa sọ pé èèyàn jí owó ng owó kiri public, ó dẹ̀ mọ̀ pé wá bá onítọ̀hún ó gbà nú ẹ̀, owó kí ló wá gbà lọ́wọ́ mi yẹn? So that means pé owó tí mo jí, ìwọ náà gbà, ó lè gbé, ó lè gbà ní ìyájọ́ lọ fèsì ẹ̀ ni. Tó bá yà ti dé zone 2 yẹn, kọ statement against ara ẹ pé ìwọ náà gbà ní owó yẹn o, owó tó níyọ̀ mi jí, because I don't understand what they are doing.
Mr. Yomi, you empowered him unknowingly.
I can't even understand. You came to somebody for help.
You gave him that power that he had.
O tún ṣe bálabàla.
Ẹ mọ̀ irú èèyàn tó jẹ́.
Wàá sọ iṣẹ́ tó ṣe fún mi ní owó ẹ̀ lọ́wọ́ mi.
He came. Ọmọ Karimọ́ ni, ọmọ Karimọ́ ni, ọmọ Karimọ́ ni.
Mi ò rí mi ò rí Ọlọ́run, mi ò fẹ́ràn ilé mọ́lé ayé mi o. Ah, èmi ò rí eléyìí rí o. O tún wá ń bọ́ ta ṣe kí lẹ̀ ń ṣe bálabàla fún.
You have the receipts that you used to send money to Sam Jojo, right?
Ó wá jẹ́ máa ń gbé sókè. Kò sí nǹkan tó lè, mi ò ráyè.
Please put it up and blow up.
Not now, not now, not now, not now, not now. Keep it.
No, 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 let him do it.
You don't know how to fight. Ah,
Please, no, blur out his surname and put it out. Please. Blur his surname and put it out, please.
Mi blow Anything.
Because they will do the same for you.
Mi ò block anything.
Okay.
Àwọn eléyìí ò mọ òfin. Mo jìnnà sí gbogbo wọn. Bàbá, ibi tọ́lọ̀ tí mo bá láìfù dé yìí, tí n bá ti fàdíyà, tí mi gbébọn. Ah, bàbá, ibi tí bá ba dénú station ẹni tí bá wọ̀, wọ́n máa máa ra ṣíkì máa ṣe, wọ́n máa máa kí mi, wọ́n máa máa gẹ̀ mí. Mo bá yọ̀ pé à ń búra wa, à ń ṣe kíní kan yẹn kọ́ máa ló fẹ́ bá máa ṣe wèrè. Adájọ́ gan-an bá gbé case débẹ̀, máa pò wá sẹ́yìn ni. Ẹ wá yẹ kọ́ lọ oúnjẹ fún yín, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń bára yín jà? Èmi ò lè ṣe irú ẹjọ́ yìí o. Ẹ kàn ń tọ́ àwọn eléyìí, ọkàn ń tọ́ yìí ni. Wọ́n máa ṣẹjọ́ ẹlẹ́mìí àlọ́ tó bá ṣẹjọ́ wèrè ọ̀run ló ti lọ parí ìtókù abẹ́yà wèrè. Èmi lè máa bá máa ṣe rọ́dọ̀rọ̀dọ̀, màá gbé sókè sí blọọkì ni blọọ̀à ni.
Mr. Yomi, please let us not put that up now. It's not even yet time for that.
Tí mo ti sọ̀rọ̀ débẹ̀, débi ti sọ̀rọ̀ débẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Yomi, please, ẹ jọ̀ọ́, please, Mr.
Owó yẹn á sọṣẹ́ tó ṣe tí mo fi fún ṣèbó lọ kọ́ kínní ni.
Yomi, please now.
Á sọ síbẹ̀ kọ́ múlẹ̀ máa ṣẹlẹ̀ sáwọn ọlọ́pàá pé ó yá owó ilé tí ìwọ náà gan ìbúwọ̀ náà sọ wọ́n sẹ́dọ̀ ṣẹ́ kí ló ṣe gangan tówó ìfidọ́wọ́ ẹ̀, iṣẹ́ kí ló ṣe? Ẹ máa rí máa gbé sókè sí ṣẹlẹ̀ ya wèrè ni because mi ò mọ bẹ́ẹ̀.
One thing I don't like is that ẹ̀yin lẹ fún ní power, Mr. Yomi, because when he followed you down all the way down to the zone 2 and
Pariwo gbà yẹn wà àṣẹ Supreme ló gbé lé wọn lọ́wọ́.
Fox, you think if they have a tangible evidence against Yomi, they won't put it out?
Á dẹ̀ ń pariwo.
You think if they have evidence against him, they won't put it out?
You saw what?
Please, let him do whatever he wants to do, please.
Evidence
Enough of all this. You need to put these people in their place.
Pèsè.
The only thing I'm just looking at is I don't want it to get out of hands. Like this is just TikTok and Mr. Yomi is a reputable person, as in somebody that is so much respected in society.
Ọ̀rọ̀ ló kó mo kó ro wá rò wá.
So he cannot put himself in their league. Like because to me he is nobody.
Ó nìyẹn.
That guy. So, we'll see, we'll see. Mr. Yomi.
Wow. Wow.
Ó gbọ́.
Ẹ Ẹ screenshot wèrè.
Àgbẹ̀rẹ̀ sí ìjọba sílẹ̀.
Wow. Wow. Wow.
Jẹ́ báyìí.
Ẹni tó ń pè lólè tó ní public.
Sammy Jojo, see your life for life out.
Ọmọ eléyìí tí kò Mr. Yomi à. Hey, Jésù.
Wow. Two can play the game actually.
Fẹ́ bèrè question.
Pé kó lọ kó gbogbo tọwọ́ ẹ̀dá lẹ̀lẹ̀. We dey house.
Oh Man, bọ̀bọ̀ yìí ò make sense. As in, ah, oh man.
Imagine.
God, imagine. Ẹ̀wẹ̀n tó ń threaten èèyàn. Look at this guy.
Hello, sir. Look, how are you, sir?
Oh my God.
And you're coming up to ridicule him.
Fuck.
Maybe Yomi didn't give him enough. Maybe he wasn't. Maybe you didn't give him as much as he expected.
No, you saw that. He said that his boys just developed temperature, that they are running temperature, that they are sick, and he's begging for money. Oh my God. Like, you saw that.
This Sam Jojo, I don't even understand this.
Iye owó yẹn.
I swear to God. What then shame anything about money nínú justice, I don't go there.
Mo ń bọ̀ o.
I don't go there. Ẹ wáyé, wèé náà tiẹ̀ gbowó. Kò kí ń ṣe owó temperature ọmọ ló gbà o.
And they make it sound as if
Ó gba owó bribe lòun náà gbà, òun náà gbowó.
See, eh, I will just say this. If you live in a glass house, don't throw stones. That is just it. If you live in a glass house, do not throw stones because that stone will actually be the ah, oh my God.
Tí eléyìí sì kò ní expect ẹ̀.
Well, let me just
Mommy Jojo, you are as guilty as F. Do you know how family members that you could go to? Is Yomi your family member? And now you have the effrontery to be dragging him.
Ó nìyẹn o.
Wow.
Àwọn afibiṣólóore.
Wow.
Ẹ wá wáyé àfibiṣólóore.
Ẹ máa gbádùn ẹ máa jẹ́ lọ. Ṣé mo ṣáà try?
Oh my days.
Ẹgbẹ́ mi kọjá yàrá mi.
Àbí nà.
Oore mo ṣe o. Oore mo ṣe Wàsíù
I think he wanted 100K.
Screenshot ẹ lọ gbàù.
Wow.
No be only this one he collect, he still collect money
Just
Àwọn ọmọ
Comfy,
from PS.
Please, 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 just remove it.
Comfy, Comfy, please come and take a screenshot. Comfy, come and take a screenshot, please.
Remove it now already. Please, Mr. Yomi.
Help us sharing. Let it go viral, please. Jojo the snitch.
No, everybody.
Sam Jojo lórí gbígbẹ bí orí ajá.
So now you can see the reason why this guy is not to be trusted. We do not know when Kadimo will come out with our own receipt now, you'll be baffled. And on the long run, when he now betrays Supreme, Supreme too is gonna actually come out with our own receipt because actually he's actually still going to betray Supreme as well. And that is a sure banker. That is for sure. You see, people like this, they are not to be trusted, and that is what it is. It is what it is.
Mr.
So
Ike owó ẹja tútù kó lọ jí lọ́jà tí wọ́n bá ní gbé kinní tí wọ́n bá ní pariwo lè lé lórí owó ẹja tútù, idiot.
Yomi, be very careful.
Imagine no conscience, no fear of God. Like somebody that you've actually begged for money.
I don't know how they behave that way.
No conscience whatsoever.
It baffles me a lot. I do not know. Ah,
Out of 1.1 million, Sam Jojo collect 200,000. 10% share.
Minus 20K.
Minus. Sammy Jojo, come outside. You bring out your own receipt, yo.
He's the one that sent Mr. Yomi that 1.1 million. He's the one that sent it. He's the one that sent it. See, some people, they want to hide under some people and perpetrate evil, evil acts. Hiding under some people. Like, I don't know. I don't know. Mr. Yomi, please just remove it. Everybody have seen it. The world have seen it.
You know what? I know the problem, the major problem is they believe Yomi is getting a lot of money from
The whole world have seen it. I don't know if what it is.
Yeah, Mr.
people.
Now,
Yomi, remove the receipt because of
Firefox,
I'm now going to wait for what is going to happen
TikTok.
Firefox,
I'm gonna restrict account yín.
on Monday. Let them bring their
Ẹ lè
Firefox,
receipts on Monday.
account yín lọ.
Yes.
Firefox, did you hear Lady Eri say, "Oh, Yomi bought two phones. She should give her one of the phones. Like Yomi can't be taking all the money by himself." It is becoming a competition. Like they feel like, oh, Break the Silence is the only one getting all the money. We have to be sharing it, right?
Ṣé mo lọ sí plane lọ́wọ́ yìí?
Yomi, wọ́n ní ká ẹ yọ kúrò because of TikTok.
Ok. Ẹ̀yà ń gbé ẹ ṣáà ti rí ṣá kí tó gbé kúrò kẹ́ lè múlẹ̀.
When was this, Mr. Yomi? What date is this?
Ẹ jẹ́ bá à ìyẹn oníṣẹ́ kan tó lé ó yẹ kẹ́ ti rí bẹ́ẹ̀.
Ẹ ká fìyẹn lẹ ẹ má ẹ ká kò tí àṣà MLH MLH ẹ.
Ẹ yọ kúrò kó má lọ block account yín, ẹ yọ.
Madam Shayo, let's wait for that Monday that they are waiting for.
Let him just say it. Let him just say it.
Let's wait for that Monday. Let them come out with whatever they have. This is when they will now understand that ẹni tó ní grace Someone that people love is different from somebody that is trying to be loved. You understand? We said Mr. Yomi is a legend. They said it's not a legend.
Fire force. Even till Monday, there is nothing again that is coming out to say.
It's a nobody.
Ó lè ní Yomi fine àgbà.
Trust me, nothing. He's not coming out on Monday, nothing.
Yomi fraudster ni bẹ́ẹ̀ ni.
He's scared to go to the police.
There is nothing again.
He's even scared to go to the police because he heard that they were going to arrest him or so. He's scared.
Make e go. Make e go bring am out.
Wait for it.
Me, I'm even waiting. I'm even waiting. That's just it because actually on Papariano party and we discussed, we said let us settle this thing so get loud.
22nd of March.
Okay, go ahead, Mr. Yomi. You want to say something? I will mute, Mr. Yomi.
March.
Àwọn tó ń kọjá lọ, gbogbo wọn bá sáré wá. Wọ́n ń béèrè pé kí ló dé, wípé báwo ló ti ṣe tálábòyún fi dákẹ́.
Eh? Rọra ṣe.
Wọ́n bá fọ̀rọ̀ yìí títí tí wọ́n kọ́ra wọn.
You laughing, Mr. Yomi. They say you're staying with what's that guy's name? Expander. They say you're staying with Expander.
Yes.
They say you're staying with Expander.
Ó sọ̀rọ̀ bú sẹ́kù o. Ó ní ìrora ṣe.
Ó wá díjọ́ Monday, we got to Panti, àwọn àdúrà padà wá. Ṣé ẹ get me? And then we start the process. Èmi tí ní tòótọ́ ẹ níjọ́ Monday, wọ́n gbé wọn lọ sí Panti níjọ́ Monday, wọ́n fún wọn ní bail again níjọ́ Monday afresh ti Panti. Police told me we've granted them bail, they are to return back tomorrow since you are not around. Mo ní no problem. Wọ́n á tún dijọ́ àtúnjọ wà ń bẹ̀. The same set of people, Àdúrà, Damola, they were there. Àjọṣe gbogbo wàhálà ni. That means they were in police detention for ọ flag mi, ọ̀nà flag mi. Ẹ bá mi power tap fẹ́rẹ́fẹ́, ẹ pa flag fẹ́rẹ́fẹ́. Kí lẹ wá ń ṣe gbogbo yẹn fún wa? Ní irọ́ ni àdúrà ọ̀sùn bẹ̀. Ẹ wo iye ọjọ́ tí Kàrímọ́ yẹn fi ń ṣe show pàdúrà wà ní àti wọ́n wà ní detention. Ẹ̀dẹ̀ tó jọ ń parọ́ pé wọ́n ò sùn bẹ̀ níbi tẹ́ bọ̀pọ̀ ń sùn tó máa mú wọn jáde láàárọ̀ báyìí, gbogbo aṣọ wọn ti dọ̀tí. Àdìjọ aṣọ white, king white yẹn ó di brown inú kóòtù níjọ́ Friday. Wọ́n ṣe bá kó aṣọ tuntun wá tó ṣe ń change ìgbà tó kó tó wọnú court, tó ṣe ń change lábẹ́ ibi tó jókòó sí, lábẹ́ staircase ló ti ń change aṣọ mi gbọ́dọ̀ gbé yẹn jáde.
Ó di, ah, ẹ má gbé jáde o. Ah, ó di King Brown nìyẹn.
Ó ní
Ẹ má gbé jáde, Mr. Yomi. Ó di King Brown nìyẹn, King Brown.
So ẹ wo gbogbo lọ́dọ̀ tó ń bá mi pò yẹn. So èmi tẹ́mi ń ṣe nǹkan, mo ṣe ń ṣe wàhálà yẹn, this one will say you need help, mo ń ṣe. Ẹ wo èmi tó ń sọ pé mò ń jalè, èmi mi ṣàti ṣe, mo ṣe àláàánú. Ẹ wo èmi tí mo tún ṣàánú pẹ̀lú tó ń sọ pé mò ń jí owó public. Inú ẹ̀ náà lọ́ba ti inú ẹ̀ ní o àti sáré kiri náà wá wá àti fowó jẹun ó gidi báyìí, ó lè fún mi. Wá tún bọ́ tà ń ṣe gbogbo yẹn, mi ì tẹ̀lé ṣe lè tẹ́lẹ̀.
Ẹrú owó ní ọ̀pọ̀lọpọ̀, ẹrú owó òun ní ọ̀pọ̀lọpọ̀ ẹrú owó. Tó bá táwọn èèyàn bá ti ń fún wọn lówó, they can, kò sírú iṣẹ́ tí wọn ò lè jẹ́, wọn ò ní respect ni.
Nǹkan tó bà justice yìí gọjẹ́ débi tó dé nìyẹn sìn, Madam Shayo.
Ẹ bá sọ̀rọ̀ yín, ẹ bá sọ̀rọ̀ yín lọ, mo fẹ́ kí wá sí ẹ máa lọ lábẹ́.
Ẹrú owó ni wọ́n.
Tó ń wá fowó.
Ẹ bá sọ̀rọ̀ yín lọ, ẹ bá mi pa tap. Ẹ bá sọ̀rọ̀ yín lọ, mo kàn fẹ́ kó máa lọ lábẹ́ ni.
Okay. Kẹ́rí, Madam Shayo, nǹkan tó bà gbogbo justice gọgọgọgọ jẹ́ nìyẹn. Owó ni àwọn kinní burúkú yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ṣe ń pariwo owó, bóyá àwọn ará kinní kan máa fún wọn lówó, bóyá wọ́n á fún wọn, wọ́n sọra wọn di ẹrú diaspora people kalẹ̀.
That is just it. Nǹkan tó bàjẹ́ gọgọgọgọ nìyẹn. So now, and I want you to now know one thing, Madam Shayo. These people that are doing this thing, wọn ò ṣe kọ́kọ́ o, they are doing nothing, wọn ò jáde o. Look at what Mr. Shayo see. Ọ̀pọ̀lọpọ̀ wọn inú sitting, inú living room wọn náà máa wà pẹ̀lú ìyàwó wọn àtọmọ wọn. Tọkàn wọn máa rojọ́ òwúrẹ̀ lórí fóònù.
Iṣẹ́ tí Supreme gbogbo iṣẹ́ tí Hello.
Wọn ò lè jáde síta. They cannot do anything. Wọn ò participate in anything. They did nothing. They did nada. But tó bá rí àwọn èèyàn tó ń ṣe nǹkan.
Gbogbo iṣẹ́ tí Supreme, hello sir, tí Supreme ti ń pariwo kó òun ṣe, kó òun ṣe, òun ṣe, kó bọ́ síta kó wá sọ bí Yomi ṣe ń sọ, kí Supreme náà bọ́ síta kó wá ní this is our achievement, this is our achievement, this is our
Iyọ̀ máa já nìyẹn. Iyọ̀ fẹ́ já nìyẹn. Tí ẹ iyọ̀ máa já nìyẹn náà. Ṣé ẹ mọ̀?
But I don't have anything against her. Nǹkan tó ń pè mí ò kọ like is that tó bá mọ̀ pé ò lè ṣe nǹkan, tó bá dẹ̀ níyàn tó fẹ́ ṣe nǹkan, don't má bà ẹni yẹn jẹ́, má bà ẹni yẹn jẹ́ nítorí pé o ní intention títí tiẹ̀. Má torí pé o fẹ́ gòkè, má torí ẹ̀ bá tẹ orí ẹnìkan wálẹ̀ ipe torí pé wọ́n fẹ́ gòkè. No, má ṣe ìkà. Tó bá mọ̀ pé o fẹ́ ṣe tiẹ̀ ṣe nǹkan yẹn, because I wish she is here now and I hope she's listening to me right now. I told her when she was like, she came out from Mr. Yomi, I told her, I said, "Madam Supreme, kò ṣe mi nìkan o, people were many there o, they came out, they said, 'Hold on, don't talk like this. Have you talked to Mr. Yomi first before this thing that you are saying?' She's like, 'No, Mama bá sọ̀rọ̀ later.' So it's like you have a say over this person's life. O ò lè ṣe báyẹn sí èèyàn. Èèyàn ni wá, we are human beings. Tó nǹkan yẹn ò bá bá ẹ lára mu, èèyàn méjì kò bẹ́ẹ̀ lómi lára mu náà, èèyàn méjì kò bẹ́ẹ̀ lómi lára mu náà. If you feel like you do not want to go that route, nobody is forcing you. According to ọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ, Yorùbá máa ń ní àdèfagídí mú ẹṣin lọ sódò, bọ́ a lè fagídí fún lómi mú. It's impossible.
Ah, no, Yomi is attention seeker is, and then they brought about money stuff. Ta ló rántí? They now sent money. They said they sent. Have I seen money? Isn't it? Ta ló rántí gbà yẹn? Ẹ rántí?
Yeah, that's correct. When Madam Lighton sent money.
Ṣé mo pé the Karimo came and said, ṣé mo ti rí owó tí wọ́n send? Ṣé mo kọ́ sọ ń gbà yẹn? Meanwhile, you know what they did? She told me bring account, Ọgbà Rocklaf account. And they came online lórí page same Paparano. Ṣé ti rówó tí wọ́n send? Meanwhile, they didn't send to the Rocklaf account. Now, later, nígbà tó ti di ìrọ̀lẹ́, wọ́n wá send sí account to Break the Silence Foundation. Ṣé àwọn kò mo dẹ̀ sọ pé mi ò ń gba aláti ń gbà yẹn lórí account NGO lórí phone? I was expecting for Rocklaf. Mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé I don't have to respond to them immediately they are doing because iṣẹ́ pọ̀ fẹ́mi. Mo kàn fẹ́ fún yín ní proof kan ní kẹ́kọ̀ọ́ gbọ́. Ẹ hold on o.
Class student national ibẹ̀ ló send ẹ̀ sí.
Account company yẹn kí ni lọ́ba send ẹ̀ sí títí NGO, but kò sí wàhálà ṣá. I will acknowledge receipt later.
Okay, no problem.
All right.
Ṣé kí n replay ẹ̀? Ṣé gbọ́? Ṣé kí n replay?
Yes, please play it again, Mr. Yomi.
National ibẹ̀ ló send ẹ̀ sí.
Account company yẹn kí ni lọ́ba send ẹ̀ sí títí NGO, but kò sí.
Class student national ibẹ̀ ló send ẹ̀ sí.
Account company yẹn kí ni lọ́ba send ẹ̀ sí títí NGO, but kò sí wàhálà ṣá.
That is a setup. That is another setup.
I will acknowledge receipt later.
They knew they were meant to send that money to your
Okay, no problem.
All right.
NGO account, right? But they wanted to use that to rope you, right?
No. Now, I was now waiting for alert on the Rocklaf tí mo máa ń gbà because it's personal. Ṣé lè rántí gbogbo bọ́ ebú mi ń jọ yẹn, everybody rí tó ṣe bálabàla pẹ̀lú orúkọ mi tí mo dẹ̀ sọ pé mi ò rí alert kankan tó ní ṣe fẹ́ sọ pé ẹ̀rọ alert àbí ẹ̀rọ tó send. Meanwhile, tẹ bá àwọn wo time tó send nírọ̀lẹ́ tí mo ti lọ sí mo ti padà, wọ́n wá ṣe lọ send sí Break the Silence. Ẹ wá wo ẹni tó ti bú mi àbí tó ní that Yomi cannot be trusted, another problem with money. Ṣé báwo ni orú ẹni yẹn, báwo lọmọ ẹ ṣe fẹ́ jẹ́yàn nù ayé nígbà tí mo build orúkọ, kí má tiẹ̀ build orúkọ rárá, tí mo ń ṣe òótọ́ tó ní risk life mi lọ sọ́gànbọ̀, mo gbéra lọ, mo lọ sẹ́kọ̀ọ́. The next thing you want to do, send the Rocklaf. O ti sọ fún mi, mo ní okay, no problem, I will acknowledge receipt from Rocklaf àbí. At the end of the day, ẹ lọ padà sórí page mi kẹ wò gbà tí even àwọn tó blog tó gbé ẹ rí pé Break the Silence lọ́sẹ̀ ẹ̀ sí òun náà mo dẹ̀ fi dá padà. Now you are asking me, and then she wrote the Paparano guy and ó yin dọ́ọ̀jì ẹ̀ ń gbà yẹn, and you look at it, wọ́n bá gbé gbogbo tẹ́ ń ṣe pẹ̀lú mi ó wrong yìí. You want me to go to Lagos and pursue that case? I thought we were fighting for justice. Mi ìkọlẹ̀ tí orí bọ̀ gànbọ̀. I would have to calm down. Ṣé ń gbọ́dọ̀ mi? And then and again, kálí bá gbogbo nǹkan táwọn bú iṣẹ́ o. It's just I'm looking at them, they think I'm a fool, I don't know what I'm doing. Àwọn ẹ̀fẹ̀ ẹ mọ̀ pé activist lẹ́ ń bá dòwò pọ̀.
Eré pàwọ̀ lẹ́nu bí mo bá yín ṣe. And at the end of the day, ṣé ẹ gbọ́dọ̀ mi, wọ́n ambush mi bẹ̀ yẹn, gbogbo ẹni tó ti bú mi lọ. That Yomi, you see, somebody was saying on that Oparano, you know you always have problem, you send me money Karimo, wọ́n ní kinní kan àyànfẹ́ kinní kan, mo kọ̀ báyìí pé ha, gbogbo tẹ̀ ń ṣe yìí n tó máa jẹ yín, ẹ bá máa lẹ́nu á dàbí pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. The fact remains is that this thing is like kinetic energy, it's coming back. Ìyẹn mo ti sort yẹn fún yín sìn. Tó bá yá, you will be able to know that you have to trust and believe ẹni tó bá ti ní orúkọ gbajúmọ̀ kì í jalè, torí ikú yá jẹ̀sí lọ. Kọ̀kọ̀ kí wọ́n máa ní owó public ló fẹ́ máa jí ni màá ní òkè o, mo ń ṣiṣẹ́ lọ́wọ́. Ó yàtọ̀ sí pé mo ṣe tán. Ẹlòmíì sọ pé, "Mr. Yomi, I give you this on myself, I give you this on my own." Mo fọlọ́ máa búra, I can mention two three names. Nígbà birthday Akórèdé, wọ́n láwọn fẹ́ fún mi ní owó birthday Akórèdé, kò yẹ kí n sọ. Mo ní mi ò lè gbà sí personal account mi, wọ́n send ẹ̀ sínú foundation, mo fi ṣe justice for Mohbad ní kẹ́lẹ́dọ̀ ọmọ yẹn kó dáríjì mi, bọ́ mi ìṣèkà fún because mi ìfẹ́ wàhálà. Táwọn méjì yẹn bá ní mention bọ́ nítorí pé involve wọn, mi lè dárúkọ wọn, but tó bá ní sọ, kò ná mi lẹ́ni tì máa sọ. How many people can do that? How many people can do that?
Báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀, Mr. Yomi? Báwo ni kò ṣe ní rí bẹ́ẹ̀? Nítorí pé kí ni?
Ẹ wá gbọ́ ibi tí Mr. Famuyiwa yẹn tó ti confirm Bíọ́dún Lawal wípé òun ló rán, ló ní kóun rán kinní lọ ṣèyí kan, ibi tí another case lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Gbogbo àwọn kan tó fẹ́ kí n lọ finish up ní Nàìjíríà nìyẹn, ẹ̀dẹ̀ ṣe exercise ni máa lọ. Let me just play that and I will go. That will be enough for the day.
Èèyàn Bíọ́dún Làwà yìí, òun ló fún mi ní nọ́mbà tí ó sọ pé òkè ẹ fún nọ́mbà yìí, nọ́mbà this particular number, pé ẹ fún Mr. Yomi kí wọ́n pe nọ́mbà yẹn. Mo á ní òkè, tí wọ́n bá ti débẹ̀, mo á pe Mr. Yomi pé ẹni yìí tó bá ti dé ibi ilé yẹn o, pé ẹ jọjọ sọ̀rọ̀. So mo fún Mr. Yomi ní nọ́mbà yẹn. Mo á béèrè lọ́wọ́ Bíọ́dún Làwà pé ẹ jọ̀ọ́, tí tó bá fẹ́ pe nọ́mbà yìí, ta ni kí wọ́n béèrè? Ó wá pé Ṣèyí. Máa sọ fún, máa tún chat Yomi náà pé à wọ́n ní tẹ́ bá ti dé, pé ẹni tó máa pè é pé Ṣèyí lórúkọ ẹ̀. I was expecting pé tó bá ti débẹ̀, kí wọ́n bá ẹnìyẹn sọ̀rọ̀, kí Bíọ́dún Làwà náà kó lè rí i pé àtòótọ́ tòótọ́ Mr. Yomi, ibi tí wọ́n lọ, àdírẹ́sì gidi ni. But ìgbà tí wọ́n máa dé kíní mi ìmọ̀ ọkọ tó ṣẹlẹ̀ láàrin Mr. Yomi àti Bíọ́dún Làwà, tó rí i pé wọ́n sọ pé wọ́n lọ hack wọ́n account èèyàn kan. So now Mr. Yomi did not hear from me. The next thing tán máa ṣe ni pé wọ́n kọ petition, wọ́n gbé mi lọ sílé ẹjọ́ pé èmi obstruct justice. So àti láti gbà yà àti àwọn àtẹ wàá sọ̀rọ̀ mọ́ because he was doing his own and then I was on my lane. So not until ọjọ́ tí wọ́n ní ọlọ́pàá ó invite Wùmí, wọ́n wà lórí afẹ́fẹ́ pé ah, question wo ni wọ́n lè máa béèrè lọ́wọ́ Wùmí. I was moved pé this guy truly is trying. So mo wá pè é pé Mr. Yomi, pé mo rí i pé ẹ wà lórí afẹ́fẹ́, pé mo dẹ̀ ń gbọ́ pé àwọn question tí wọ́n lè béèrè lọ́wọ́ Wùmí, and then I make my intention known pé ok, ní àwọn kan báyìí ní kẹ́ sọ pé káwọn ọlọ́pàá kí wọ́n béèrè lọ́wọ́ wọn. Ní ọjọ́ yẹn, wọ́n ní àṣé àwọn lè dárúkọ mi pé èmi ni mo pè. Mo ní kò need, there's no need, pé I'm not a social media person, pé I want this thing done, mo fẹ́ mọ nǹkan tó pa ọmọ yẹn, that is what I'm interested in. Wọ́n dọ̀ pé okay. After yẹn ló wá pè mí pé ah, pé ẹ case mi àti àwọn ọmọ ní case wo, wọ́n ní àwọn ti petition mi náà, pé àwọn ti kọ lẹ́tà, àwọn ti gbé orúkọ mi lọ sí ilé ẹjọ́. Mo ní kí ló, mo ní kí fún kí nìyẹn? Wọ́n ní fún obstruction. Kí ni mo ṣe wá ṣàlàyé fún wọn nǹkan tí wọ́n mọ̀, pé mo wá bèèrè lọ́wọ́ pé kí ni ó fa, kí ni ìjà wọn pẹ̀lú Bíọ́dún Lawal gan ni? Wọ́n ṣàṣọ fún mi pé ah, báyìí báyìí, there is a lot of things he told me about that issues. Mo wá sọ fún wọn pé Bíọ́dún Lawal gangan gangan ló fún mi ní nọ́mbà tí ó pè yín, pé because both of you, you are working, ẹ̀yin lẹ gbé Bíọ́dún Lawal wá sí orí afẹ́fẹ́ pé òkè o, ẹni tó ń ṣiṣẹ́ pẹ̀lú yín nìyẹn, ẹ sọ pé ẹ ti lọ lé ẹ, ẹ mọ ọkọ ẹ, ẹ ṣe gbogbo ẹ ṣe gbàkan àwọn kan. So when you knew all this, ẹ wá béèrè lọ́wọ́ mi pé òkè o, case tẹ́ ti lọ institute ní court, pé báwo lè ṣe fẹ́ ṣe kínní. I keep mute. Mo ní Ẹ̀yin lẹ mọ bí ẹ ṣe lọ gbé case lọ sí ilé ẹjọ́. Ẹ̀yin tí ẹ mọ bí ẹ ṣe gbé case, ẹ̀yin náà lè máa withdraw ẹ̀ náà. Tí n bá petition yìí, tí n bá kọ lẹ́tà, I can decide to withdraw the case from the court if you want to. So you don't need to call my attention pé ó máa fọwọ́ lọ igbá kan kan kíní kan kíní kan. So I just keep mute until nígbà tí mo ti wá rí lẹ́tà látọ̀dọ̀ police pé, ah, I think this guy is saying pé okay o, case tí òun ti gbé lọ.
No, ẹ ṣáà ti gbọ́n sí i. Are you guys there?
We heard everything loud and clear. Loud and clear.
So now ẹ jọ ń bo ní èmi àti Bíọ́dún Lawal ti bá Mr.
Ilé ayé.
Famuyiwa sọ̀rọ̀ pé Mr. Seyi kan lè fẹ́ràn lọ sí estate Mohbad. Ẹ jọ now, ẹ tún wá ṣe gbogbo àlàyé yẹn, ẹ ń try láti play fast one on me nígbà tẹ́ ti rán lọ. Bọ̀bọ́ ṣe pè mí tán, bá mi sọ̀rọ̀ pé àwọn làwọn ń pè tán, ṣe gbogbo ẹ̀, èmi dẹ̀ ti gbé case lọ. Èmi ò tí mọ̀ bóyá Bíọ́dún kankan wà involve ńgbà yẹn. I've already instituted a criminal suit, criminal stuff and civil suit. Àwọn lọ́ọ̀yà mi ti bá gẹ́ inú neighbor Mohbad yẹn, wọ́n ti gba brief lẹ́nu ẹ̀. Àwọn ọlọ́pàá ti lọ sínú estate Mohbad, wọ́n ti lọ bá gẹ́ yẹn. That was the same girl tí Bukky Jesse ń brandish tó ń fi pe Kid Boss, pé Kid Boss yẹn ni o, and it's mi ò parọ́. That time mi tí rí gẹ́ ẹ rí until I came back from London and I went into Mohbad's estate. We met with the girl and the case investigations commenced. Now when he called me, torí ẹ̀yin tẹ́ ẹ mọ̀ gbà tí mo kọ́kọ́ sáré withdraw pé I will withdraw my case against Mr. Famuyiwa, tẹ́ ẹ bá gbàgbé ńgbà yẹn, people were like, "Ah, so quick, don't kí ni kan." No, àtijọ́ sọ̀rọ̀, he shown ayé. The next thing I told him, "Sir, èmi ò mọ̀ pé bọ́rọ̀ ṣe rí nìyẹn, but ó dùn mí ṣá. Kí ló kọ tèmi àti Bíọ́dún Làwà? Àbòsí àti rọ́lẹ̀ ń pasà. Èmi àti Bíọ́dún Làwà kankan ṣiṣẹ́ mi ì sọ fún yín pé mo mọ̀ rí ayé, gbogbo ayé lórí pé gbà tí ó náà ń rò pé bóyá I was under duress or on attack mi ní very first time tí máa lọ sínú ilé Mohbad, gbogbo ayé lórí tó wá, mo dẹ̀ fi hàn ayé pé, ah, look at this fan o, look at this person o, or justice for Mohbad fighter o." Ó ní òun wo show Yèyé Kúdí ní net ẹ lòun di pé ó dà pé wọ́n flag mi àbóyá wọ́n attack mi, lòun wá sáré wá. Mo wá wò báyìí pé àṣẹ mo ṣẹ̀ṣẹ̀ ń rò ó sí ni pé, what is flagging me? Kí ló ń flag mi? Kí ni ẹni ṣe pẹ̀lú ìwọ tó máa sá kúrò nílé ẹ tó máa bá mi ní estate Mohbad? Mi tètè ro, I thought pé ájò lẹ́ni yìí ṣe. And then she took me, she said, "Come to my house." Gbà tí mo ti wò pé time gbà yẹn kò tí ì sí owó àti sùn, there was no plan to sleep. The boss man was saying, "Ah, Mr. Yomi, alẹ́ ti ṣú, we have to see more." Wọ́n ní the cabman tó bá máa sọ, ó ní kó máa lọ. Then the Bíọ́dún Lawal said, "Mr. Yomi, má worry, I will pay you. Black man, how much is your extra man? I will pay you. Be going, don't worry, wait." Káde lọ sùn. Ó ní, ah, kíní kan. Mo ní, "Ah, I can't sleep in your house, omi lè jẹ́ gbèsè o." A lọ sótẹ́ẹ̀lì. Mo ṣe débẹ̀ báyìí, ó ní, "Don't worry, ah, Mr. Yomi, I will pay, no problem." Ó ní kí n bá rẹ̀ secure hotel. Ní, "Follow me to my house so that you can see my husband. As a matter of fact, aṣọ yín tó ti dọ̀tí, I will get you another one." Ṣe gbá kan? Ah, mo ní, ah, ṣọ́ọ̀kì aṣọ kan yìí, my size. Mo ní, "Ah ah, ẹ má worry, ẹ ká délé." And I followed her. I just cook this one. Ah, okay, that was the only thing. Kò ń ṣe first person tó máa ṣe àyẹ̀sí actor ni. Mo dẹ̀ tẹ̀lé woman yìí, mo dẹ̀ announce gbogbo ayé náà, gbogbo ẹ̀ náà ni mo sọ́njọ́ kejì when she still followed me to the estate tí mo dẹ̀ ṣe gbogbo fídíò tí fẹ́ ṣe, and that was it. How Mr. Famuyiwa behind me has been working with her. Tẹ́ sọ fún mi pé kí n fún yín ní location CCTV neighbor Mohbad tí mo dẹ̀ fún yín personally.